Double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ ọ́. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà. Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni. Atẹ́gùn tó wọlé tó káṣọ o, ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, ọgbọ́n nu ẹ̀jú tí gbogbo yín lọ. Ó kéré lójú àtàmà ní àtàkò ṣe fi gbọ́jú wọ́n ń lò. Double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà. Bàbá ẹni ò mọ̀ bá ní fọ́n bá ṣeré, double wàhálà rẹ o.
Tiléwá dà? Ọmọ yìí Tiléwá dà? Èmi fi owó rán ọmọ níṣẹ́, Tiléwá ní àyà, ó gba owó lọ́wọ́ ìlọ́nà. Kí ló fà gbọ́dọ̀ sẹ́ǹsì yẹn?
Mọ́mí Daniel, ẹ calm down. Tiléwá ò sínú ilé. Èmi náà wà látàárọ̀ ni. Kò sínú ilé.
Kò sínú ilé yìí?
Kò sí ilé.
Ó dà, ẹ bá mi pè mí tó bá wà, ẹ bá mi wá jáde, ẹ bá wọn jáde, wá jáde. Tiléwá. Tiléwá.
Double wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà. Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà
Ṣé kì í ṣe owó mi ni ìwọ ọmọ yìí fi ra búrẹ́dì àtẹ̀wà tó ń jẹ yìí?
Ah, Mọ́mí Daniel, ẹ calm down. Ẹ jẹ́ kí n fi sùúrù bí léèrè. Ah, ọkọ mi. Ah, ah. Tiléwá, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Èmi mọ̀ kan parọ́ mọ́ ẹ ni. Jẹ́wọ́ fún mi. Níbo ló ti rí owó tó fi ra gbogbo nǹkan tó ń jẹ?
Ọlọ́run ló ṣe.
Will you keep quiet? Shut up and answer my question.
Mo ta Airtel.
Tẹ́.
Tẹ́. Ṣé o ní o ti mọ̀lẹ́ o ẹ jẹ́ o?
10 euro.
Ó ti tẹ́ nìyẹn.
Máa jẹ́rú ẹ̀ o. Máa jẹ́rú ẹ̀ o.
Ìyàwó mi, ìyàwó mi. Èmi máa ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀.
Ṣé 200 ní náà?
200 kan.
Máa jẹ́rú ẹ̀ o. Láti kọ̀ wá bàtí tó fẹ́ pẹ̀kẹ́ ni.
Máa mistake ní sọ́mi. Ìyá mi mi kò. Ọmọ mi. Yeah! One one one.
Mo gbé owó mi ló máa pa mí lẹ́nu.
Wọ́n àti ta ọkọ̀ màlúù ẹgbẹ́ náà tó wà wọ́n bẹ́ẹ̀.
Daniel! So bó ṣe tó yìí, irú Tiléwá kékeré yìí, ó tó dẹ̀ gba owó ní ọwọ́ ẹ̀. Ó tó ó gba owó ní ọkọ̀
Ẹ má lù ú, ẹ má lù ú. Tiléwá, Tiléwá. Torí Ọlọ́run, kí ló dé tó ya dójú tì mí ọmọ? Ó fẹ́ borúkọ ẹbí jẹ́ ni.
Ó fẹ́ bẹ̀rẹ̀ bàjẹ́. Ẹ máa sọ pé mo fún. Ṣé nígbà tẹ́ ń jẹ tuntun láti jẹ tù, ẹ wá lẹ́nu pé ọmọ yẹ.
Oúnjẹ tó ń jẹ, òun ló máa jẹ láàárọ̀, ọ̀sán àtàlẹ́. Oúnjẹ tó máa jẹ fọ́sẹ̀ kan nìyẹn. Máa bẹ́ẹ̀ ibẹ̀ ló máa dé wá bẹ́ẹ̀.
Ẹ sọ fún dáàbì mi. Ẹ sọ fún ọmọ ẹgbẹ́ ẹ fọmọ lóúnjẹ.
Ṣé máa jẹ lọ, máa jẹ lọ.
Ẹ má kúnra yín.
Double wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà.
Gbogbo dídì febi panu ni gbogbo concept wa mi jẹ́. If it's not my baby's food, it cannot be like my baby's food.
Ìdààmú àdúgbò,
Ah.
I trust you.
Mo mọ̀ pé o ti máa dìgbẹ́, aládìgbẹ́.
Mo dé pẹ̀lú omi yẹn tán ni.
Gègé. Mo mọ̀ pé if it's not properly fried, Dín.
Oúnjẹ tó máa ń like.
Mo trust ẹ, crispy thing. Ah, ó ti dígbẹ́.
Ó yẹ kó trust me now.
Dídín ni. Ah, ọmọ, ebi ẹ pa mí gan lónìí.
Pẹ̀lẹ́, má bínú, má bínú.
Ìyẹn ló máa fi dùn gan.
Mo dẹ̀ pè mí kò ń bọ̀ ní mo ti bẹ̀rẹ̀ sí ń prepare.
Ìyẹn ló máa fi dùn gan. Ah, ara mi ò fẹ́ balẹ̀ o. Ó yá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Calm down, calm down, calm down. Ó ti tó.
Ebi ń pa mí gan. Yọ̀wọ́. Bùsí, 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 bùsí.
Ó ti better bó ṣe jẹun yẹn. Ọlọ́run yọ ẹ́.
Ìyẹn ló máa fi dùn. Bùkán sí.
Ah ah, bẹ́ẹ̀ lè nípa ètò mi.
Ah, double ni màá jẹ léni o, double double. Yes! Okay, all right. Ah, ọmọ lókè gan la máa ń wù.
Baby, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ah! Ó tún fẹ́ pa mí ni. Ọmọdé fẹ́ ló fẹ́ pa mí náà.
Baby, báwo? Ọkọ mi, kí ni mo ṣe? Kí ló dé?
Taste oúnjẹ.
Maggi! Ah, Raymond, Raymond, mi ń ṣe ìyàwó àná náà. Mo kò kí n jẹ Maggi. Báwo ni máa kó Maggi tó pọ̀ tó eléyìí sínú oúnjẹ fún ọ? Èmi kọ́ ọ, ó ṣú ọjọ́ pé Tiléwá ni. Tiléwá ló máa jẹ́. Má bínú ọkọ mi, jẹ́ sáré lọ prepare oúnjẹ mi.
Atẹ́gùn tó wọlé tó káṣọ o,
Sílé wá ń bẹ̀ dáná.
Tiléwá ṣe mo mọ̀.
ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o.
Tiléwá ni, Tiléwá ni. Má bínú ọkọ mi.
Jọ̀wọ́ gbé
Má bẹ̀rẹ̀
Ẹ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, ọgbọ́n nu ẹ̀dùn
oúnjẹ fún mi kan ni.
ṣé kí lọ sáré bẹ̀rẹ̀ sí?
tí gbogbo yín lọ. Ó kéré lójú ata máa ní àtàkùn ṣe fi bọ́jú.
Tiléwá! Tiléwá! Baby, I'm sorry. Tiléwá!
Wọ́n ń gbé lọ́wọ́ òrùka, kò ṣe kò ṣe tán.
Tiléwá máa lu ọmọ ilé yìí. Tiléwá!
Ẹni bá máa bẹ̀ṣù jẹun lọ, síbi ẹ̀ agùn gan.
Tiléwá! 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 Èmi mọ̀ pé ó sùn. Ah! Kí ló ṣe sóúnjẹ mi? Kí ló ṣe sóúnjẹ tí mo sè?
Mo ṣe ọkọ̀ darí àìsíra.
Ó ṣe nǹkan kan. Tiléwá! Ọmọ kàtá ló fẹ́ yà ó. Kó tó pa mí, èmi ká pa ẹ́. Èmi fúnra mi máa pẹ́ mi ìpàyà mi. Tiléwá, má pa mí. Ọmọ tó ní
Èrò wá
Wà ló lọ́mọ o, ẹni bímọ ràn lápọ̀n.
ìyá òun ò sùn, ó náà ní fojú korun. Máa lù ẹ̀ pa fúnra mi. Máa pa ẹ́ fúnra mi.
wàhálà máa kí ni wàhálà máa kí ni.
Wàá gé ta ni jẹ́.
Àwọn fún eléyìí máa ga alága jù, ó jọ bí eré kì í ṣàwádà o.
Wọ́n ní kí ni o ṣe sí oúnjẹ?
Bó ṣe ń gé lọ́wọ́ ló ń gbọ́
Tiléwá, ó jẹ́ sọ̀rọ̀. Jẹ́wọ́ nísìnyí, kó mo wà very very sure kó ṣe nǹkan sóúnjẹ yẹn.
Mo ṣe kókó ṣe.
fáwọn tí wọ́n dá mọ̀.
Ó ṣe kọ́kọ́, àbí?
Mo ṣe kókó, mo ṣe kókó, mo ṣe kókó.
Ẹ máa bá wa bọ̀ ọ̀rọ̀ yìí.
Kí ló ṣe? Start talking.
Wíìlì kan nígbà tí mọ́mí Daniel láti ẹ̀ṣẹ̀, èmi àti ẹ̀ wá jọ play game, mo wá win, mo wá gbowó lọ́wọ́ ẹ̀. Mọ́mí Daniel wá lọ Daniel wá sọ fún mọ́mí. Wá sọ fún mọ́mí pé mo gbowó lọ́wọ́ ọmọ wọn. Mẹ́mi wá sọ pé òun ní fún mi lóúnjẹ fún ọ̀sẹ̀ kan.
So?
Mo wá bèrè oúnjẹ ní ọwọ́ wọn ní ọ̀sẹ̀ wá wá fún mi. Mo dẹ̀ lè máa wò ó kí ẹ máa jẹun. Nítorí ẹ mo wá dá magí 22 sínú oúnjẹ tẹ́ fẹ́ jẹ.
Tẹ́ bá mọ̀ ẹ ò ní fi ṣeré.
Maggi 22!
Tẹ́ bá mọ̀ ẹ ò ní dúró.
Máa lù ẹ̀ palẹ̀. Maggi 22! Maggi 22!
Ẹ jẹ́.
Tẹ́ bá mọ̀ ẹ ò ní fi ṣeré.
Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí.
Tẹ́ bá mọ̀ ẹ ò ní dúró. Ó lọ́rọ̀ nínú o, ṣùgbọ́n ó kéré lójú yín. Tẹ́ bá mọ̀ ẹ ò méré.
Ẹ kúlé
Tẹ́ bá dà mọ̀ ẹ ò ní dúró.
Kí ló ṣẹlẹ̀? Daddy yín call ni.
Rárá.
Ẹ fail exam sí yín ni.
Rárá.
Kí ló wá ṣe yín tẹ̀ǹkẹ́, kí ló fẹ́ kún?
Tiléwá ni.
Tiléwá, Tiléwá. Oh, Tiléwá kan náà. Kí ló ṣe?
Tiléwá ló ná wa.
Ah, ah. Tiléwá náà yìí. Lẹ wá ń sunkún báyìí. Tiléwá náà yìí méjèèjì.
Yes, mommy.
Mọ́mí, ẹ máa gbọ́ o. Mo gbọ́ tọ́ Lámìdé ń ké níta. Mo rò pé à kí ló ṣe Lámìdé, kí lọ wò níta o. Mo á rí títí lé wà nà lọ́wọ́. Mo á rò pé à àbúrò mi. Mọ́mí, mo ní kí n gbèjà àbúrò mi o. Ibi tí lé wa ṣe nà á méjèèjì pọ̀.
Mommy, my body is aching me.
Double wàhálà dé o. Ìtàkùn tó lọ́mọ mi ló fẹ́ bá tóbi jẹ́ ni. Báwo bá fẹ́ sọ gé àfàìmọ̀ ká má tóbi mọ́.
Ìwọ náà àbúrò ọmọ owó leléyìí.
Orúkọ rere o sàn ju wúrà àti fàdákà lọ.
Mi mọ ibi tó ti iná kúrò ọmọ báyìí. He is not my blood.
Orúkọ burúkú o máa ń sọ ní lẹ́nu ní ìjọ̀gbọ̀n every corner, ìjọ̀gbọ̀n everywhere.
He cannot be my blood and be misbehaving like this.
Ó yá, take it easy. Wàhálà ràn.
Pé mo gbóyún ọmọ àlè wá fún ẹni. That's not fair.
What is really not fair is the fact that you give birth to a boy, a boy that I cannot be proud of. Ah, tó wá bímọ náà tán ni kò tún bí mi lè. And so I have to deal with only him, only him. Ọmọ tí ò fi mí lọ́kàn balẹ̀. That's unfair on my part.
Ṣé mi lọ́lọ́run ni? Ṣé mi lọ́lọ́run ni? Ọlọ́run ló fún wa ní tilé wa. Ìgbà tí mo bí, mo try gbogbo effort mi láti bímọ mi ìlé náà. Kò dé wá nìyẹn. A máa gbà fọ́lọ́run ni náà.
See, jẹ́ ká fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí. Ṣé kìí ṣe pé nígbà tó bí Tiléwá, bóyá wọ́n ṣi ọmọ ẹ̀ gbé fún ní ward? Ìyá ó máa ń ṣẹlẹ̀ o, ó máa ń ṣẹlẹ̀ o. Mo mọ̀ pé mi ò sí ọ̀rọ̀ àrùn nígbà yẹn. Ó try láti flashback kó wo àwọn situation tó sọ̀rọ̀ àrùn ìgbà tó bí, ayé àwọn tó bímọ, bóyá àwọn nurses yẹn wọ́n wà careless. Kó má yẹ kí wọ́n ṣi ọmọ gbé fún ní ward. Because if you look at it analytically, ọmọ yìí kúrú, mo ga, ìwọ náà rí ó ga tó ọmọ yìí ó dúdú. Mi ò dúdú náà, wò mí ní pupa. Ìwọ rí ó pupa. In my family, we are brilliant. Brilliant. We are a constellation of brilliant people. Now, wọ́n mọ̀ ó kúrí, kò mọ anything. Wọ́n lé from school to school. Apart from pé kò tún mọ̀wé, ó tún naughty, problem lọ́tún lọ́sì. School mélòó lọ́ ti lé? Kó tó, ó ti sú wọn. So, ó ṣe wá jẹ́ irú ọmọ yìí. Ọmọ yìí ló yà sọ́dọ̀ tèmi, yà sọ́dọ̀ tiwa. Kò sí connection, kò jọ wá, kò jọ anybody.
Kí ló tó ń sọ̀rọ̀ bí Ọlọ́run? Ẹni tó kúrú, ó máa ń bí ọmọ tó ga. Ẹni tó ga, ó máa ń bí ọmọ tó kúrú. Bó ṣe wu Ọlọ́run ọba, òun ló máa ń Ṣọlá ẹ̀. Ìwé tó wá ní kò mọ̀. Gbogbo effort tí mo mọ̀ láyé, òun ni mo ti ṣe. Tóbi títí lé wa, ó ní mo ṣe resign from white collar job kí n lè mójútó. Mo bẹ̀rẹ̀ business kí n lè ní enough time láti tọ́jú ẹ̀. Mo tún gba private tutor fún. Gbogbo nǹkan tí abiyamọ máa ń ṣe lórí ọmọ, gbogbo ẹ̀ ni mo ṣe. Bó Ọlọ́run ló ní bó ṣe máa yà nìyẹn, á dẹ̀ máa máa fàdúrà ràn lọ́wọ́ ni. Ó máa change. Mo tún ti gbomi míì wá látòrí òkè. Wọ́n ní kí n fún un. Ó máa change.
Orí òkè yìí gé, orí òkè yìí ṣá. How does this even work? Pragmatically, practically, scientifically. Ṣá.
5-1.
Ah, fẹ́ play ball jàre.
Ah, fẹ́ play o.
Two goalkeeper 5-1.
Gbogbo yà fẹ́ pèsè ah.
Ẹ mo play àbí? Mo play.
Ah. Ah. Go, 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 go.
No, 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 wow. This is wrong. Hi, Jesus. Bí ló tún pè mí. I'm very sure pé torí ọmọ tó ń disturb ọ̀nà ilé ló ṣe pè mí o. Come, don't disturb me, please. Ẹ ti ẹ̀ dúró náà. Báwo ló ṣe máa sọ pé ọmọ kékeré kan disturb wọn nílé tí wọn dẹ̀ rí nǹkan kan ṣe sí? Ṣé wọ́n expect pé kí n léèyàn kan jáde fẹ́yàn kan? No, that's impossible. Káwọn àgbàlagbà wà nílé. Kẹ má rí nǹkan kan ṣe sí. Anyways, problem tí yín nìyẹn. Ẹni tó kú nílé wà lábroad, tó bá dé àmọ́ bá yín yanjú ẹ̀. No, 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 this is not right. It is wrong. It is wrong.
Double wahala o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà. Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni. Atẹ́gùn tó wọlé tó káṣọ o, ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, ọgbọ́n nu ẹ̀dùn tí gbogbo yín lọ. Ó kéré lójú àtàmà ní àtàkùn débi gbọ́n.
Ọmọ burúkú ti dé bí. Àbí irú wàhálà ò lè lè báyìí náà? Ah, irú wàhálà èwo ni báyìí? Àṣà wa. Ìwọ ọmọ burúkú yìí ó ṣe láìkí wàhálà báyìí. Ah, every time wọ́n dẹ̀ máa fún everybody ní wàhálà.
Èmi like wàhálà.
Eh.
Èmi like wàhálà. Bẹ́ẹ̀ máa pé ìpè òṣì mọ́yàn lára nìyẹn. Èmi máa fi ẹlẹ́pẹ̀lú problem ilé ayé.
Oh God, oh God. Wọ́n sì jẹ́ pé ìta gan èèyàn ò rí wàhálà. Inú ilé tó yẹ kéèyàn ti rest lèèyàn ti rí wàhálà. Ah! Ah. Ẹ kí ni sáṣọ ẹ̀dá? Ó ṣàrí bá àṣàṣọ. Torí tẹ náà la fi space bí sílẹ̀ o.
Black nigga, you wanna see praise, bro?
Má dààmú mi o.
You gonna see praise, bro.
Ah! Ẹlẹ́dàá máa dààmú, ẹlẹ́dàá máa dààmú, ẹlẹ́dàá.
Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, tẹ́ bá mọ̀ ẹ́ ò ní dúró. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, tẹ́ bá mọ̀ ẹ́ ò ní dúró. Ó lọ́rọ̀ nínú o, ṣùgbọ́n ó kéré lójú yín. Tẹ́ bá mọ̀
Give my chocolate.
Fọ́kàn mi.
Give my chocolate.
Tọ́wọ́ bí ẹ̀dá fọ́kàn mi.
tẹ́ bá dààmú
Give my chocolate.
Are you mad? Lórí àkọ́rẹ́ ilé rẹ̀.
Give my chocolate.
Ah! Are you mad?
inú bá ṣe ń lọ, inú bá ṣe ń lọ. Ojú tẹ́ fi ń wò ojú kékeré ni. Báwo bá pẹ̀ka àrókò ní kékeré tó bá dàgbà tán, Onígbẹ̀bọ̀ kéékèèké mọ́.
Tiléwá, Tiléwá, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ yìí máa ga kájà o.
Ìyá Tiléwá, tẹ́lẹ̀ wọlé bá ti bẹ̀rẹ̀ Tiléwá, tẹ́ bá ní pé Tiléwá wà ní, wọ́n máa pa Tiléwá ni o.
Dọ́bù wàhálà ní lójoojúmọ́.
Má jẹ́ Ọlọ́run yéé, Ọlọ́run ló mọ̀ kan tí Tiléwá tún ti ṣe báyìí.
Níbo la ó yà sí o, kò yé mi. Ọ̀rọ̀ yìí máa ju bá ṣe rò lọ. Igun tẹ́rìsì ó pa lórí.
Ibo lọ̀dọ̀ àwọn
Ẹja tó gbìn bomi ń gbóná orí kúwe lẹ́sẹ̀kẹsẹ̀ òwe.
Owó jọ lọ́nà fún mi jàre mi láàyè. Ẹ bọ́ sí ẹ bọ́ sí dábìbà yín ni o.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, kí ló dé, kí ló ṣe?
Màmá, àbáyín lẹ́jọ́. Ọmọ yín ti lé wá ní kẹ̀kẹ́ bọ́sà.
Tiléwá ò sí lé.
Ẹ pè é jáde sìn.
Christian ni mí kì í parọ́. Tiléwá ò sí lé mi. Kò sí lé mi parọ́.
Mo ti mọ̀ pé nǹkan tẹ máa sọ nìyẹn. Ọmọ burúkú tẹbí ló máa rajà lọ́wọ́ mi. Bó ṣe dé báyìí mo ti ń tán wò dí mi. Pẹ́rẹ́ tí máa fún chẹ́ńjì tán lọmọ yín gba chẹ́ńjì. Àfipà ló gbà dí mi ló sá lọ.
Ẹ wo,
Imagine. Ṣé ti gbọ́? Ẹ wọlé ìsìn kẹ́ mọ́ ọmọ yín jáde o. Tá a bá ń rí mú lọ sí.
Ẹ wò, ẹ sọ fún kó má kó nu compound yìí.
Bẹ́ẹ̀ni. Torí tó bá kúrò nu compound yìí, wàhálà ni ó lọ bá bẹ́ẹ̀bù tèmi nídìí. Girlfriend mi, ride or die.
Ẹ má bínú, ẹ má bínú, àǹtí, ẹ̀yin ni mo máa bẹ̀, ẹ má bínú, ọmọ kékeré ni. Ẹ fi dá mi, má lù, má dá sí rí àfún. Ẹ bá mi, ẹ wò, ẹ má bínú.
Màmá, tí yín lẹ̀ ń sọ bóyá kẹ wọlé sìn kẹ pé ọmọ yín jáde. Kí tilé wá wò ṣùṣù kó wò èmi báyìí kó lè mí ìdílẹ̀kẹ̀. Small yansh wey dey shake òun lòun fẹ́ gbá nídìí. Ẹ tètè pé bọ́ta kó wá bá wa sìn sìn sìn. You no feel am?
I feel am. Ẹ má bínú.
Ẹ pè bọ́ta kó bọ́ta.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Madam, tẹ bá ní kò sí ilé, kò sí problem. Ẹ kìlọ̀ fún ọmọ yín.
Má kìlọ̀ fún.
Kẹ fa etí ẹ̀ dáadáa.
Má fà létí.
Tó bá kúrò nínú compound yìí, ikú ni. Ó dúró de.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, ẹ wo, ẹ má jẹ́ kúkú dúró de o.
Òun lẹ ti gbọ́ yẹn. Ikú ń dúró de ọmọ yín ta.
Ikú ò ní dúró de lágbára Ọlọ́run.
Mi ò ní jù yẹn lọ dá sí ikú.
Ta ló lọ́mọ̀ràn o, ẹni bímọ ràn lápọ̀n.
Ikú ò ní dúró de, ikú ò ní dúró de. Ee, Tiléwá ti pa mí. Ikú bá wo, ẹ wo, ẹ má bínú.
Kọ́lọ́ máa wà fún mi lọ́mọ méyì o. Eléyìí máa ga alága jù, ó jọ bí eré kì í ṣàwádà o. Bọ́ ṣe ń gé lọ́wọ́ ló ń gbòòrùn ká. Fáwọn tí wọ́n dá mọ̀. Ẹ máa bá wa bọ̀ ọ̀rọ̀ yìí ga.
Hello? Ẹ kálẹ̀.
Ẹ wo agent, a fẹ́ kó kúrò ní ilé yín. Mo dẹ̀ fẹ́ kí ẹ dá owó oṣù 8 wa tó kù padà fún yín. Mi jẹ́ kí ọmọ olórí burúkú kan kó wá pa ọmọ fún mi níbí.
Enough is enough. Àgbẹ̀ bímọ.
Ṣé gbọ́ kan tẹ̀wé ṣá kí n dáwó 8 months padà? How is that possible? Kò possible now. Èmi kọ́ mo ní kẹ́ kúrò nílé. Ẹ̀yin fúnra yín lẹ ní ẹ fẹ́ jáde kúrò nílé. Ibo lẹ ti expect pé kí n rí owó 8 months dá padà fún yín? Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó nílé òsì kò gbé ní Nàìjíríà, abroad ló wà. That can't be possible, please. That's impossible.
Ṣé n tó máa sọ nìyẹn?
Kí lẹ fẹ́ kí n sọ? Please.
Ah,
Kí náà sọ?
Wọ́n lọ sọ pé ayé àwọn ò lè dáwọ́ padà fún wá sí ìbátan tó wá tó gbalé. Kẹfà máa dúró ṣe ń gbà yìí.
Ẹ wá bá mi gbọ́ ìsọkúsọ. Kí n dáwó 8 months padà. Anyway, ṣá. Tí ẹ bá fẹ́ kúrò kẹ́ kúrò, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀. Òfò tí yín nìyẹn. Eré tèmi rẹ̀ ni. Bóun ìkẹ́ máa wò lówó lẹ́yìn tán, tó bá máa fi di next month ending, màá wẹ́ lómi gbà síbẹ̀. Ó dẹ̀wọ̀n yẹn náà, kí yẹn lóṣù kan, go get out. Mo kú ti gba agreement and commission. Tí bá tún gbẹ lómi, máa tún gba agreement and commission. Wow, that is a good business strategy. Ooh, that's good. Kí wọ́n lọ rí bírú ọmọ yẹn méjì sí apartment méjì tó wà lẹ́yìn.
Wàhálà o, double trouble, Double trouble, double trouble, double trouble.
I'm rich. I am rich.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà. Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni. Atẹ́gùn tó wọlé tó káṣọ o, ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, ọgbọ́n nu ẹ̀jú tí gbogbo yín lọ. Ó kéré lójú àtàmà ní àtàkùn ṣe fi bọ́jú.
Kí ló dé? Ẹ̀ ń kó lọ ni. À ń kó kúrò bí fún olórí burúkú ọmọ tẹ́bí tẹ́lẹ̀ bímọ. Ọlọ́run nìkan ló mọ orí tẹ̀ nígbà tẹ́ lóyún ẹ̀. Àbí tẹ́lẹ̀ tí ẹ̀ ṣẹ̀ tó fẹ́ lè ṣépè fún yín. Ẹ̀yà lọ bẹ́ẹ̀ ń tẹ́ ẹ̀ṣẹ̀ tó fẹ́ lè ṣépè fún yín. Kò tiẹ̀ necessary. A ti yọ̀ǹda fún yín. A ti fi léhùn lẹ̀ fún yín kẹ́ máa jẹ́. Owó oṣù 12 fi lẹ̀ fún yẹn ló mọ́ ti yín. A fi lẹ̀ fẹ́ yàtọ̀ jẹ́ ǹtí yín kẹ́ fẹ́ kórìí.
Ah, ní màá dẹ́ miss yín o.
You are very stupid. Ta ló máa miss? Tando Avenue, Tandi Gurana.
Ẹ ti rí o, ẹ ti rí o. Ṣé ìyá mi ni mo dúró tí irú eléyìí sweet ongi tí wọ́n fi ń gbé ìmọ̀ very stupid. Ah, bá ẹ̀fún mi lè sọ, tí bá takara pọ́ọ̀tù fún ẹ lórí, wọ́, bọ̀là lórí àṣẹ. No!
Ẹ wàá ta kábọ̀sì mọ́.
Ẹ
Tí n bá mú ẹ máa fá ìjà pẹ́rẹpẹ̀rẹ ni.
ẹ máa ṣe kí ni?
Ìwọ olórí burúkú ọmọ táwọn òbí ẹ ò ní jèrè ẹ yìí.
Ó dàbẹ̀ ni pé ìjọ ọmọdé méjì ní sẹ́yìn. Ó dàbẹ̀ ni pé àwọn wàhálà.
Fílẹ̀ jàre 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 bó ṣe rí.
Ẹjọ́ ẹ̀kọ́. Safe journey.
Let's go.
Ó dàbọ̀.
Ẹ ní sẹ́ẹ̀bù lẹ́yìn.
Wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà.
Ṣọ́rọ̀ Tiléwá tí wá kúrò lójú lásán. Tenant márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti kó jáde nítorí Tiléwá.
In the space of 2 years, eh? That boy is God's punishment on us.
Mo dẹ̀ ní àmọ̀ràn kan, mo ń wò pé bóyá kí Tiléwá ká mú kúrò nígboro, kó kúrò lÉkòó, kó tó fa case tó fi máa rán wa lẹ́wọ̀n ọ̀sán gangan. Kó máa lọ sọ́dọ̀ grandma lábúlé.
Grandma o, ṣé mummy tí àbí mummy tèmi?
Mummy tí yín ló wà lábúlé náà.
Well done.
Èkó ni mummy mi wà. Tó bá dẹ̀ ṣì wà nígboro, wọ́n lè charge ẹ̀ fún harassment tàbí assault.
Well done. Nice one. So lọ́rọ̀ kan kó wá kó lọ bá màmá tèmi lábúlé, right? Ó ṣe kúkú mú ìbọn kó lọ pàyà mi mábúlé.
Ah.
Yeah, that's the plan. Yeah, you're talking about Tiléwá tó jẹ́ pé níbí báyìí àwa tá wà agile gan ó ti fẹ́ pa wá. Wọ́n fẹ́ ní kó lọ bá arúgbó tèmi láyé pé kó tètè lọ pa wọ́n ká lè tètè ṣòkú. Well done, funeral planner. Awo tanananana banananana. So that's your plan. Kí àtẹ̀mí kú ká ṣòkú. Eh? No way. No way, yẹn ò lè work. Wo, fi ìyá tèmi sílẹ̀, leave my mom out of this. Mi ì rẹ́dí pé wọn ò pa ìyá tiwọn. Èmi ò dẹ̀ pa wọ́n. So ọmọ ọmọ wọn ò kò ní make sense kọ́ ọmọ ọmọ wọn lọ pa wọ́n. Kò work.
Kí wàá ní solution? Kí la fẹ́ ṣe?
Náà kọ́ àmọ́ ṣe. Ẹni bá bímọ ọ̀ràn lọ́pọ̀. I don't know now.
Bóyá kó dẹ̀ máa lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, bọ́dá Tao.
Ah. Taofik nìbàdàn. Wow. That works. Ah! Why haven't I ever thought of this? Taofik. Ó mọ̀ pé ẹgbẹ́ yẹn tọ́gì lòun náà, wọ́n fi tara wọn. Ah! Taofik, Tiléwá, wọ́n work. In fact, I'm beginning to see some synergy, some connection possible. Oh, that is fine. In fact, Ọlá, bí ẹ̀gbọ́n ẹ̀, bóyá kó wá mú, bóyá òde ló máa mú lọ́ba. It is okay, mo yọ̀ǹda. Kó tiẹ̀ lọ, ìyẹn máa dí pẹ̀lú ẹ̀. Wọ́n wí tí irin bá kọrin, ìkan bend, tọ́ọ̀gì àti tọ́ọ̀gì tó bá pàdé ara wọn, wọ́n fit ara wọn. That's, in fact, that works.
Ìtàkùn tó lọ́mọ mi ó fẹ́ bá tóbi jẹ́ ni.
That is the most brilliant suggestion you have ever brought to the table.
Bá ò bá fẹ́ sọ gé, àfàìmọ̀ ká má bòbí mọ́.
Wow, Taofik.
Orúkọ rere o sàn ju wúrà ti fàdákà lọ. Orúkọ burúkú o máa sọ ní lẹ́nu ní. Ìjọ̀gbọ̀n every corner, ìjọ̀gbọ̀n everywhere. Ó yá, take it easy.
Àbúrò mi mọ̀ pé
Wàhálà ràn Ọlọ́run gan.
Ṣé ìyá ti lé wa?
ó pè mí láti Èkó pé mo fẹ́ kọ́ ọmọ ọmọ àgbẹ̀ lọ́dọ̀ wa. Wípé gbogbo school ti ń bẹ ní Lagos State pátápátá pátápátá, òun lòun ti mú ọmọ ń lọ pé káwọn rẹ́jísítà rẹ̀ kó lè máa lọ léèwé. Wípé wọn ò gbà o. Wọ́n kọ́ ọmọ sí wọn lọ́wọ́ ni wọ́n ní ọmọ pé ó ti ó pé ó kàn jẹ́ kúrú ni. Wípé ọjọ́ orí rẹ̀ ti ju bí ó ṣe àìtì rẹ̀ lọ ni ò jẹ́ kí wọ́n gbà. Wá ní òun sáfẹ́ pé kò pé kóun transfer rẹ̀ sọ́dọ̀ wa ni. Wọ́n pe ọ̀dà bàbá yẹ pé báà ni a sì lè rọ́gbọ́n dá sí bí.
Ó ti dà, ṣùgbọ́n èmi ò ní skul kankan tẹ́mi fẹ́ ràn lọ́n bí o. Kó máa bọ̀, tó bá dé a máa ràn wá lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe. A máa bá wa ṣiṣẹ́ ń bakery.
Kò fó.
A tiẹ̀ tún lè máa kiri búrẹ́dì.
Kò fó. Ọ̀dájú o.
Kí ló dé?
Tọ́ máa ń wá ọ̀dájú abiyamọ. Ọ̀dájú. Ọ̀dájú gan o.
Lọ́nà wo?
Kò sì séèyàn lára ibi tí ìwúlẹ̀ kọ́ mọ́. Kí ló dé? Sọ tí wọ́n mọ̀ ọ̀dọ̀ tẹ́lẹ̀ ni. Ẹ sọ fún mi ṣé òun wọ́n mọ̀ ọ̀dọ̀ àbí ó ní kọ́ ọmọ wá ṣe slave lọ́dọ̀ wa ń bí ni. Tọ́ bá mọ̀ pé onídìí ọmọ tó nídìí ìrànlọ́wọ́ pẹ̀lú rẹ̀, ó ṣe gbé fẹ́kánsì síta kó ní à òun wẹ́n tí ó bọ́ ṣiṣẹ́ nínú ilé àbí polówó búrẹ́dì káàkiri.
Kí ló dé tó jẹ́ gbogbo nǹkan tí ilẹ̀ máa mú kókókókókó báyìí?
Ìṣẹ́ni mú kókókó ọmọ àbúrò mi ni sọmọ aráàta ni.
Iṣẹ́ tí mo ti wá sọ yẹn ti pọ̀ jù pé kó kiri búrẹ́dì, ṣé mi ò kiri búrẹ́dì ni?
Kọ́mọ kọ́mọ ọmọ ọmọ kọ́mọ kékeré kọ́mọ kékeré kọ́mọ kiri búrẹ́dì.
Ẹ ṣé káwa wá máa sìn kóun má sìn wá rárá ni.
Káwa mọ̀
Àwa á máa sìn, á máa fún lóúnjẹ, òun á máa sìn wá máa kiri búrẹ́dì láàárọ̀, kiri lọ́sàn-án, kiri lálẹ́, ló bá tán.
pé bá a bá ń sìn òun náà mọ ní àwọn ibi tí ó mọ gbà wúlò fún wa. Ó sì rí sọ o. Orí sọ àgbékalẹ̀ rẹ ló kàn kù díẹ̀ káàtó.
Ẹ̀yin lẹ gbọ́ mi yé.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ni tó wà nù kọ́mọ ọmọ gbọ́dọ̀ èèyàn kéèyàn ránṣẹ́ lọ́tún lọ́sì, kí ló wà ń bẹ́ẹ̀ tí ó ti bẹ̀ kó. Pàápàá jùlọ bí n bá sí nílé, n bá lọ má travel, mo yà mo lọ Òṣogbo àbí mo lọ ìlú mi, ìwà àti ẹ̀ náà lẹ́jọ́ wà nílé tẹ́jọ́ mọ́ kópa àti bóyá bá tún ṣe wà kọ́lọ́mọ ọbọ̀ lọ́jọ́ ẹni kó ṣàánú wa ni kórí ọmọ pọ̀ ọmọ wáyé Ọlọ́run lè tara ọmọ òun kó gbàdúrà wa, kó gbàdúrà wa.
Yìí tó dáa lọ́lọ́run àṣì. Á ṣàkiri búrẹ́dì láàárọ̀, kiri lọ́sàn-án, kiri lálẹ́.
Lórí tó dáa lọ́lọ́run kò máa ṣe. Èmi lèmi kàn múra mi lẹ̀ fún ọ, kì í ṣe pé bóyá pé Ọlọ́run ò tí ì ṣe o, Ọlọ́run ti ṣe rẹpẹtẹ o. Tí ó bá yẹ pé o gbà mí láàyè, tó bá yẹ kí mi ò tú páìpù, kí n sí páìpù lẹ̀ kí n bẹ̀rẹ̀ sí máa ná kiri tọ̀tọ̀tọ̀tọ̀ kó sí.
Ẹ máa tọ̀ káàkiri gbogbogbò. Kí ni ìtumọ̀ yẹn? Ẹ fẹ́ máa ṣe ṣìnà ṣìnà payín kú, ṣìnà ṣìnà ó payín kú.
Ìtumọ̀ rẹ̀ iná. Wọn náà já gbìyànjú kájà kúkú iṣu kan, tàbá tiẹ̀ ní iṣu kan lẹ̀, àmọ́ pé kò ní í, àmọ́ tó bá jẹ́ pé ọ̀n dáùtì mi pé bóyá èmi kọ́ lèmi ní pọ́blẹ́mù, jẹ́ kí n lọ dán wò ń ta wò.
Kò sáyè.
Tí wọ́n bá kó ọmọ wálé kọjá ìbejì bẹ́ta ìbẹ̀rin kó pa mí.
Kò sáyè. Oníṣìnà òṣì kò sáyè.
Nítorí pé tí máa lọ tọ̀ lásán ni tí máa tọ̀ sí ọmọ màmí jẹ. Ẹ̀yin ẹ máa bọ̀.
Ẹni má para yín. Ọjà bàbá ó wọ́n o, ó wọ́n o, ẹran gbé o.
Sọ lè gbé ọbẹ̀ rẹ̀ nu wèrè ni, ọbẹ̀ rẹ̀ nu wèrè dáadáa yín. Náà sọ à náà so tẹ̀lé mi, tẹ̀lé mi báyìí, tẹ̀lé mi báyìí.
Níbo lọ̀dọ̀ yín?
Ó ti bẹ̀rẹ̀ o. Omi sórí wo eléyìí tó ti rí ilé bàbá ògìdán nù. Bàbá ògìdán ọmọ ìrànjú mọ́ o. Sọ̀rọ̀ mi yọ, onímọ̀ kan ọmọdé kan ní ọ o. Tọ́ba sẹ́ ọmọ náà mọ́nàkùnà ní o. Ọmọ nìyí, Ọlọ́run ti wá mú wọn. Sọ wá rí ìyá aláyí ilé wọn rè. Ilé àwọn ìyá aláyí rè. Ìyá aláyí ọlọ́mọ yọyọ. Ìmọ̀ ọmọ bùyàn ni. Ọlọ́run ti bá mú wọn. Tèbá náà tèmi náà ti lọ́mọ tèmi o. Tẹ́ ẹ̀ bá mọ̀, mo ti lọ́mọ tèmi, Ọlọ́run ti sọmọ fẹ́mi náà o.
Ẹ kú àlejò wọn, ẹ kú àmójúbà àlejò tuntun. Ẹ ò tí ì mẹ́ni tẹ́ gbà sílé. Bí eré bí àwàdà á tún ṣe kinní yẹn fún yín. Ìgbà yẹn gan lẹ máa mọ̀ pé ti gbóhùn tó ju yín lọ. Ẹ kú àlejò wọn.
Ibi o.
Ó jọ bí eré kì í ṣàwádà, gbogbo ibi tó ń dé wọ́n máa kọjọ́ gbọ́n. Wọ́n dẹ̀ páńpẹ́, wọ́n fẹ́ mẹ́ja, wọ́n ṣoṣù ká wọ́n fẹ́ gbé àpáta. Ẹ máa máa fàkókò yín ṣòfò, ọ̀rọ̀ ìjù bẹ́ẹ̀ lọ. Ah, ó gbọ́n nínú ó gbọ́n níta, ẹni ò mọ̀ bá ní fọ́n bá ṣeré, double wàhálà rẹ o. Double wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dé o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò rẹ
Kí rèé? Táre tílé wa, kí ló ń ṣe bíbá ẹ̀? Ó sùn ni, gbẹ́yà rẹ̀ lọ́jọ́.
Bá sùn bí.
o, ẹni kò mọ̀ double wàhálà ní.
Àá, ó fẹ́ sùn bí ṣó ya wèrè?
Double wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble.
Wò ó máa fi ẹjọ́ ẹ̀sùn ọkọ mi tó bá dé. Tó bá máa dẹ́rù bà mí káàkiri, bẹ́ẹ̀ náà ló wọnú balùwẹ̀ tì mí, tó wá yọjú wọ̀ mí, tó wọ́n rọjú bí bọ̀m̀bọ̀ làgùtàn wò.
Òun ni òkú mi gbà yẹn ẹni wá sùn.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni.
Òun òkun ẹ lọ́sàn-án gan. Má wọ̀rí, tí òǹkù ẹ̀ bá ti dé, mo wá gbúrò ara ẹ̀. Àbúrò ọmọ òfò wo lélẹ̀ kó sì bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀. Ẹ mo nǹkan náà bó ṣe rí.
Abẹ́yìn ni new neighbor tá I expect.
Yes.
I'm so happy to meet you.
Àbí èyí ni the only neighbor tó ń gbé bí báyìí?
Èmi ni.
Oh, it's nice meeting you too.
Same here.
You look beautiful.
Thank you.
You're welcome, man.
Àwọn ọmọ yìí ti dàgbà gan o.
Rárá o, Ọmọládé ni àbúrò mi.
Same here.
Àbúrò ọkọ mi ni.
My name is Jumoke. Nice meeting you, ma.
Òyìnbó. Then ọmọ yín ni.
Bẹ́ẹ̀ ni mà, Pamílẹ́rìn lorúkọ ẹ̀.
Ó jọ yín gan o.
Rárá o, bàbá ẹ̀ ló jọ o.
Àwọn dádì wa dà?
Àwọn kì í ọ̀ mà kí n gbélé. Èyí ní Paris, ọ̀la Chicago, if not, àbájọ wálé ni.
Ìyẹn náà nice.
Àwọn ọmọ yín náà ńkọ́?
Ọmọkùnrin kan ni mo ní. Amẹ́ríkà ló dẹ̀ ti ń study. But ó máa ń wá fún summer. You get to meet him.
Very soon. Exactly, madam. Can't wait to meet you.
Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. Ẹ máa rí very soon.
All right, ma.
Ẹ̀wọ̀n kúlé ẹ àmúrọ̀bà wálé yìí. Kí ló lè ṣẹlẹ̀ tí gbogbo lè dàrú báyìí? Kòfó omi rè lójú rẹ̀ yìí, kí ló dé?
Ẹ wo ọmọ ọ̀rọ̀ lọmọ tẹ mú wálé o.
Ọmọ wo ni mo mú wálé? Ọmọ wo ni ọmọ wo lọ?
Tílé wa.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé òun ló ṣẹlẹ̀ pátó mi bá gbogbo kí ní jẹ́ báyìí?
Ẹ wo lẹ́nu ìgbà tẹ́ fi travel yìí, kò sí nǹkan tí Tiléwá ò tí ì fi ojú mi rí.
Torí kò yé mi.
Bí kí n máa wẹ̀ nínú balùwẹ̀, kí Tiléwá máa wò mí kó máa rọjú bọ̀n bí bọ̀nbọ̀n làgùntàn ń wò.
Kò lè díjú.
Kò ní ìdíjú o. Tí n bá bí ẹ sọ fún kó rùn òkun òun.
Mo gbé.
Àbí kí n máa wẹ̀ lọ́wọ́ kí Tiléwá já wọnú balùwẹ̀. Kó sọ fún kó fẹ́ wá tọ̀.
Ní sùúrù o, ní sùúrù o, ní sùúrù o, torí ẹjọ́ yìí jẹ́ ẹjọ́ ẹni ká má mọ̀ dáa rẹ̀ dáadáa o. Kí ló dé tí wọ́n náà lọ sí bathroom ọ̀dọ̀ rẹ̀ tó ń lọ wẹ̀ ńbẹ̀?
Kí lẹ́yìn náà tún sọ yìí? Ẹ báwo ni màá ṣe fi balùwẹ̀ tiwálẹ̀ tí màá lọ sí ti Tiléwá? Tí wá ń bí ni.
Irọ́ ni o. Tílé wọ́n wà yóò wọnú yàrá lọ́dọ̀ mi. Yàrá èmi àti ẹ yóò wọ bẹ̀ wá, yóò wà lóhun fẹ́ wẹ̀ àbí òun fẹ́ tọ̀. What rubbish?
Bẹ́ẹ̀ ni o.
What rubbish?
Ẹ̀wù tó bá tún di lálẹ́, Tiléwá máa wá, ó máa lúgọ tì mí báyìí ní gbọ́dọ̀ mi lòún fẹ́ sùn sí.
Àbí wèrè ni tílé wa ni? Ẹ kàn gbà mí ni. Ọmọ tó bá máa dí àyè nínú ni.
Ìyẹn tún wá kéré.
Mo dáhùn.
Tí mo bá dáná, ráìsì tí mo sè tó yẹ kó wú, ẹ̀wà tí mo sè tó yẹ kó wú, ṣe ló máa máa dínkù.
Orí ọmọ ẹ ti fẹ́ dà mí lórí rúkẹ́.
Tí bá tún wá dáná náà tán, tí mo bu oúnjẹ fún Tiléwá pé Tiléwá gba oúnjẹ ò lọ jẹun o. Kí bu oúnjẹ fún Tiléwá lẹ́ẹ̀mẹ́fà, ariwo kò tó ní Tiléwá máa máa pa.
Kò yó kò yó ló kọ rẹ̀.
Kò tó ní kò tó rí.
Kò yó kò yó.
Tí bá tún wá ṣe oúnjẹ kù sínú pot, ipe Tiléwá mi àti Tiléwá máa jọ jẹ oúnjẹ yìí lọ́sàn-án, àbí ká jọ jẹ lálẹ́ kí n tó padà dédi oúnjẹ. Tiléwá ti jẹun tán. Kò tún wá ní fabọ́.
Dákun, ó ní grinding machine nínú ni àbó ní kí ló kọ ẹ digester machine?
Kò yé mi o.
Torí kò yé mi.
Kò yé mi náà o. Kò yé mi.
Kò yé wọn náà.
Kò ẹ wò, kò sí nǹkan tí ò tí ì fojú mi rí.
Rẹ́dẹ̀rẹ́dẹ́rẹ́dẹ́rẹ́dẹ́ ní Tiléwá ti fojú mi rí inú ilé.
Ọ̀dà kí ló wá dà lérú báyìí? Kí ló dà lérú báyìí? Ṣé eré parẹ́ ló ṣe tó fi da gbogbo inú lérú tó báyìí? Kàn wó gbogbo ẹ̀ bó ṣe skátà ó sì gbogbo kìíní.
Ṣé nínú ilé tó dàrú báyìí? Èmi àti ẹjọ́ wọ̀nyá jà ni.
Irọ́ ni.
Àjọ wọ̀nyá jà gidi ni.
Mo dáràn.
Ṣé bí mo ní kí n bá Tiléwá wí ni bí ọmọ kékeré pé òkè ọmọ gbọ́dọ̀ mi o, kí n pọ̀ mọ́ wí o.
Ẹ̀yin.
Àṣà ṣìṣe mo ṣe.
Irọ́ ni.
Tiléwá lù mí.
Mo dáràn.
Tiléwá lù mí. Ó lù mí débi pé ó gé mi lórí ọyàn jẹ.
Yé! Nǹkan ṣe mí. Nǹkan ṣe mí gan o. Tílé wá ṣe kí ni? Ó ṣe kí ni?
Tiléwá gé mi lórí ọyàn jẹ.
Ó kí ọlọ́mú jẹ. Lọ́mú tí ọmọ ò tí ì mu. Ní ọmú tí ọmọ ò tí ì sọ̀kì. Tó yẹ pé gbogbo pé mo fẹ́ sọ̀kì èyí sọ̀kì èmi náà ni mo máa sọ̀kì. Tílé wá ó tẹnu bọ ọmú.
Gé mi lórí ọyàn jẹ.
Tílé wá sọ̀kì ọmú. Nice one. Good one. Tó bá yá, wọ́n ní kílè kọjá sáìdì àbùsì jù bẹ́ẹ̀ lọ, èmi máa pa fúnra mi fúnra mi máa lù pa.
Ó jọ bí eré kì í ṣàwádà gbogbo ibi tó ń dé wọ́n máa kànjọ́gbọ́n.
Ń bọ́ lọ́wọ́ Tílé Tílé wá lónìí náà kí mọ̀ kókò mi dọ́dọ̀ Tílé wá.
Wọ́n dẹ̀ pẹ́ńpẹ́ wọ́n fẹ́ mẹ́ja wọ́n ṣèṣì ká wọ́n fẹ́ gbé àpáta ẹ má máa fàkókò yín ṣòfò ọ̀rọ̀ ìjù bẹ́ẹ̀ lọ. Ó gbọ́n nínú ó gbọ́n níta ẹni mọ̀ bá ní fọ́n bá ṣeré dọ́bù wàhálà rẹ o. Dọ́bù wàhálà o, double trouble, double trouble, double
Ẹ èlò lẹ́lẹ́ fẹ́ san gangan.
Èló gangan lẹ́yìn fẹ́ tà?
trouble, double trouble.
Ẹ mo ti dá yẹlé tẹ́ mo sọ fún yín pé 250 kí ló wọ́n náà ń gbà tí.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o.
250 bí o.
Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà ìdààmú àdúgbò rẹ o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni. Mo ní 300 tẹ́lẹ̀, àmọ́ mo ti consider yín, mo ní ẹsẹ̀ 250. Ẹ
Mélòó lára eléyìí tẹ́ fẹ́ tà 250?
Ẹni kò mọ̀ o, double wàhálà ni.
àbí máa san gbàrà Àbú ẹ ṣe sọ 30.
Ó dẹ̀ jẹ́ ǹsán 50. Ẹ gẹ́gẹ́ bá jẹ́ pé 30 náà ni ó wà nílẹ̀.
Mo mọ irú yín o, àmọ́ irú yín o, irú yín lẹ̀ mọ́ lọ gà tẹ́fẹ̀ẹ́ lọ ra màálù lọ́dọ̀ Fúlàní, tẹ́ẹ̀bà Fúlàní bíi tí Fúlàní ti ń kírun lọ́wọ́, tẹ́ẹ̀fì tú màálù lọ, Fúlàní ò ní kírun tán torí kò gbọdọ̀ járùn. Irú yín ni.
Tó bá jẹ́ báyìí ní sẹ́ irú màálù tó báyìí gan kò yẹ kó ju 30 lọ. Tí a bá dé gà nísìn, irú màálù báyìí sáìsì eléyìí 30 ni. Mo tún wá ní fún yín 50, ẹ tún ní kinní, ẹ gba 50. Kí ẹ jẹ́ ká
Ṣé ẹ fẹ́ fi sàsun ni àbẹ́ fẹ́ fi ṣe pati? Ẹ dákun, tẹ́ bá fẹ́ fi irú màálù irú eléyìí tẹ́ fẹ́ fi sàsun, ẹ dákun, ṣe fẹ́ jẹ tẹ́lẹ̀ kan náà ni?
ẹ á sì mọ jẹ́ díẹ̀ díẹ̀.
Ẹ mọ̀ jẹ́ díẹ̀ díẹ̀ ni.
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́ nà.
Ẹ dájú gan o. Ọ̀dà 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 ọ̀dà, èmi náà ríra bẹ́ẹ̀.
Ẹ̀yin ò dájú, ẹ̀yin ò dájú lẹ fẹ́ tọmọ.
Bó ṣe wá kò dín ní 250, kò lè dín 250.
Èmi ò lè ta 250, ẹ jẹ́ gba 30 kẹjẹ́ kí n máa bá tèmi lọ.
250 ni.
Ẹ dáhùn kí n fún yín lọ́wọ́ kí n sáré wọlé ní títì.
A ní kò gba 30 30 báwo? Ẹ fẹ́ rẹ jẹ, ẹ fẹ́ rẹ jẹ àrọ̀ ni.
Ẹ wò ẹ bóyá kẹ́ ẹ tú lẹ́nu lẹ̀.
Tí máa tú eléyìí lẹ̀, ẹ lè dúró ni.
Ẹ mọ tẹ̀sí.
Tí máa tú lẹ́nu lẹ̀, tó bá fi lè sọ nǹkan kan, gbogbo tí yóò fi wé gidi mẹ́lẹ́yìn
Òun náà mo sọ pé tẹ́ ẹ bá túlẹ̀ ní ìsìn, òun gan lè sọ iye téèyàn ó rà.
yóò
Bóyá ẹ tó fẹ́ tó yẹ tààrà gan kò ní tó yẹ tẹ̀yìn dálé.
ẹ ṣé màálù máa ń sọ̀rọ̀? Màálù
Bí èlò ló máa lè san? Ṣé ti rí 20?
20 bẹ́ẹ̀ o, ṣé 20, ṣé 20 ní 20 bẹ́ẹ̀.
Àwọn lélẹ̀.
So tòótọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀, a dẹ̀ bá bẹ́ẹ̀.
Pé kí ni?
Ẹ dákun, ta lẹ́yìn gangan?
So òun negotiate price tó fẹ́ ta odidi ọmọ. Ẹ negotiate price as in price ẹ máa ta odidi èèyàn.
Irọ́ ṣebí, irọ́ ṣebí kínní ni àwọn ni wọ́n, àwọn ni wọ́n.
30 50 náà ni, orí 30 50 náà la wà.
Hey, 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 listen. For your information, I am from Alagbon police station.
Irọ́, ìyá rẹ̀ rèé, ìyá rẹ̀ rèé, èmi bàbá rẹ̀. Ah, ayé mi bàjẹ́.
Hey, no!
Ẹ mọ̀ gbọ́, ẹ sẹ́ rí ìyá rẹ̀ rèé, èmi ni bàbá rẹ̀, èmi ni ìyá rẹ̀ yá.
Ta ni yẹ? Mo rò pé orí ọ̀.
Àmọ́ gẹ́gẹ́ bá àwọn ẹ ẹ̀rọ ká serious ni. Àwọn ọmọ bí ń ṣe eré mọ́ ni, àmọ́ bí ń ṣe fíìmù mọ́ ni.
Ẹ ṣe fíìmù ni.
Bó ṣe wà ṣe rí ọmọ ìstọ́bọ̀n débi pé kò sí tí ò lè ṣe. Ni mo kàn ní kí n fi dẹ́rù bá pé kẹ́rù fi lè bá pé tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ ń jọ mi, a lè irú nǹkan báyìí lè wáyé o, kò tí ì wáyé, à ń ṣe rìhásà rẹ̀ ni.
Òun dẹ́rù bá ní àbí?
Mo ń dẹ́rù bá ni.
Ṣé o máa gba tí mo ti ń tìrẹ̀lẹ̀? Ṣé kálẹ̀ ní tí agree pẹ̀lú price tó ń give láti tọ́ ọmọ ẹ̀? Ṣé òní ti tọ́ ọmọ ẹ̀? For your information, this is child abuse. Tó bá act funny, sórí, you are under arrest.
Ìbọn rè.
Tó bá act funny, màá blow orí ẹ̀ dànù.
Mo dáràn.
Ó ti dà.
I will blow off your head.
Ẹ má wulẹ̀ sí ìbúlọ̀ o, mo fẹ́ arrest rẹ̀ ní ká ẹ tó dé o. Mo fẹ́ arrest rẹ̀ gangan ni.
Ó fẹ́ arrest ẹ ni.
You are under arrest.
Mr.
Now, follow him.
Woman mi ti bò.
Àbọ̀ dáràn.
Ọlọ́pàá ẹ lè wá tèmi lẹ́nu.
Mo ẹ ti padà sí o.
Atẹ́gùn tó wọlé tó káṣọ o. Ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré ọgbọ́n nu ẹ̀dùn tí gbogbo yín lọ. Ó kéré lójú àtàmání àtàkò ṣe é fi gbọ́njú. Wọ́n ń gbé lọ́wọ́ ń borùka kò ṣe kò ṣe tán. Ẹni bá máa bẹ̀ṣù jẹun lọ síbi ẹ̀ agùn gan.
Honestly speaking, ọmọ yóò jọ mí. Ó fi nǹkan kan jọ mí at all.
Jọ nítorí Ọlọ́run. Kí ni tó máa sọ̀rọ̀ báyìí náà? Ah, jọ, ayé ti di ayé DNA test. Jẹ́ ká lọ run test. Ọmọ ẹni, èmi ni mo bí, mo dẹ̀ ń kúrò ní mo bí fún.
Kò lè ṣe àṣìgbé ọmọ ward. Ah, Ọlọ́run fún wa o, ó lè mọ̀dí tóun ṣe fún wa. Jọ, má bàa mi sọmọ.
Ẹ̀jẹ̀ mi ń pa mí.
Wọ́n lọ, ta ni mo ṣe tó fi jẹ́ ọmọ yìí ló fẹ́ fi mú mi?
Ebi ń pa mí.
Tiléwá.
Máa.
Tiléwá. Tiléwá. Jọ, ẹ̀mí ló la fẹ́ sọ fún ẹ pé kò yé tilẹ̀kùn yàrá ẹ̀ mọ́. Irú òṣì tó máa máa pa nìyẹn. Mo ní kó yí parọ́. Shut up. Mo wá kìlọ̀ kẹ́yìn fún ẹni o. Ṣọ́ra àwọn oníbọ̀ wa tọ́ kó kúrò. Wọ́n ní ọmọ ọkùnrin méjì pẹ̀lú obìnrin kìlọ̀tọ̀ kìlọ̀tọ̀. Tiléwá, ìwọ ló lé wọn. Èmi mọ̀ pé wọ́n ló lé wọn kúrò nulẹ̀. Now let me tell you, àti ní new neighbor. Wọ́n dẹ̀ ní girl child, ọmọ obìnrin kékeré. Òfin ìlú wa dẹ̀rẹ̀ kò fààyè gbà kéèyàn kankan, èèyàn kankan bó ti wù kó mọ, kó fọwọ́ kan ọmọ obìnrin kékeré. Tiléwá, má dé bẹ́ẹ̀ o, má dé bẹ́ẹ̀ o, sórí tó bá dé bẹ́ẹ̀, ẹ̀wọ̀n. Ọmọ kékeré wa, juvenile prison náà ń pè. Ṣó wá rí ọmọ kékeré obìnrin yẹn tó bá fọwọ́ kàn, wọ́n lè charge ẹ fún attempted rape, molestation, child abuse, gbogbo ẹ̀ pátápátá lábẹ́ òfin ẹ̀wọ̀n ni. Ọkọ mi, Ọlọ́run jẹ́ kó ṣẹ̀wọ̀n. Ó dẹ̀ mọ̀ kí bàbá ẹ̀ ó ti fi ẹ́ sílẹ̀ fún mi. Ó ti ní òun ò ní dá sọ́rọ̀ ẹ̀. Èmi nìkan ṣoṣo ní o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má hùwà burúkú mọ́, má dọ́dọ̀ ọmọ yẹn o.
Èmi náà kì í ṣe ọmọ burúkú. Ẹ mọ̀, ìwà mi ló máa ń jẹ́ kó rò bí àwọn burúkú ni mí. I'm a nice guy.
Tiléwá, yí padà. Change, change, wùwà rere, yí padà.
Ó dáa o, mo ti gbọ́ yín. Màá change. But mi ò ní wájú, mi ò ní lẹ́yìn, mi ò lẹ́gbọ̀n, mi ò lábúrò. Àwòkọ́ yìí ta ni kí n máa wò?
Ìbéèrè ẹ̀ dà. Èmi àti bàbá ẹ̀, àwa ni kò fi ṣàwòkọ́ṣe. Alẹ́ mi àti bàbá ẹ̀ fi wá ṣàwòkọ́ṣe.
Ẹni pé
Fèmi àti bàbá ẹ̀ ṣàwòkọ́ṣe.
mo ti gbọ́. Màá fi ń ṣe àwòkọ́ṣe. Nǹkan tí ẹ̀yin àti dádì mi máa ń ṣe lórí bẹ́ẹ̀dì lálẹ́, màá fi sínú dáárì mi.
Eléyìí, shut up! Ah, má fi wá ṣàwòkọ́ṣe mọ́. Fi Jésù Kristi fi ṣàwòkọ́ṣe, ṣó ti gbọ́? Fi Jésù Olùgbàlà fi ṣàwòkọ́ṣe.
Ẹ̀yin kan, wọ́n máa sọ̀rọ̀ èèyàn ní tí mo bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ wọ́n ní bọ́tà. Ẹ bá mi tí ẹ péjọ. Kí ẹ tó bá rí wàhálà kan ládùúgbò yìí, àbí èpè látàrọ̀ ilé sí. Kí bẹ́ẹ̀ mi sọ pé kí n má dọ̀dọ̀ ẹ̀. Ah, màlẹ́ ò lè parọ́ o. Wọ́n máa pé mo mú ọ lẹ́sẹ̀. Ah, oúnjẹ rèé, oúnjẹ rèé, dìde, dìde, dìde. Ah, mi ò fẹ́ ṣe o. Ebi fún ẹ. Ọ̀rọ̀ ìtìjà jù, kí ló dé?
Hey boy, mo rí i pé mò ń pọnmi bẹ́ẹ̀ ń sìn. Ẹnìkan dẹ̀ wá, ó dẹ̀ sórí ẹ̀ kodò torí bucket ò lè mú fúnra ẹ̀.
Yeah, you right.
And it's a non-living thing. Ìwọ nìkan mo dẹ̀ rí pé living thing ni ẹ́, àbó kì í ṣe living thing. Ìwọ mò ń bá wí now. Mo má lọ play funny prank pẹ̀lú èmi mọ́ o, èmi ò ráyè òṣì.
Mo kú. Hey, yeah. Ó là kó tí máa, ó là kó tí ń ya òwe wo. Màá sọ fún pé ẹ o, èmi gbọ́dọ̀ fọ́kàn obìnrin gbọ́dọ̀ lẹ́ pé èmi ara àti ẹni o. Mo rẹ̀ á jókòó, Wàá gbà mí lórí wàhálà ẹ̀ máa bàtẹ́ jẹ́ ẹ wàhálà ẹsẹ̀ ìwọ ìbà ọkùnrin lè gbé kòkòrò yà.
Bírin bá kọrin ikọ̀ àtẹ̀fún kan o.
Ilé mi ò.
Ṣé pé o máa lọ́gàá?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀, ọkọ mi?
Ṣé pé o máa rìnyàn kan
Kí ló ṣe é?
Olórí púpọ̀ ọmọ oníbọ̀ wáyé ni.
tí wàá bẹ̀rù? A mà dúpẹ́ o. Bírin bá kọrin ikọ̀ àtẹ̀fún kan. Bírin bá kọrin ikọ̀ àtẹ̀fún kan o. Ṣé pé o tiẹ̀ lè lọ́gàá bírin yóò? Ṣòro ayé ẹ̀ ló ń dé. Bóyá máa rán máa rán o. O ti dọ́kọ̀ délé dárí mọ́.
Kí lorúkọ wọ ẹ̀gbọ́n Pamílẹ́rìn yìí náà?
Ṣé mi? Ọmọládé lórúkọ mi.
Ọmọládé, jọ, ṣó fẹ́ ló mọ pa fún mi ni? Kí ló tó lu ṣe léṣe bẹ́ẹ̀?
Ní kí ni mo ṣe?
Kí ló ṣe?
Ẹ má bínú, ẹ má bínú.
Àǹtí mi, èwo ni ẹ̀dẹ̀ ní kó má bínú, mi ìṣe anything fún wọn náà.
Mo mọ̀ pé kì í ṣe ìwọ̀nà. Ṣé kò yẹ kó mọ̀ kó ọ̀rọ̀ Pamílẹ́rìn lọ sọ bí báyìí?
Ń ṣẹlẹ̀.
Kò lè jẹ́ Pamílẹ́rìn. Irú Pamílẹ́rìn yìí ò lè lu tilé wa mi. Láíláí, kò possible.
Èmi ni, èmi mo nà.
Kò lè jẹ́ wọ́n olójú ṣòǹpá yìí ni òun ló máa lu ọmọ mi.
Ẹ ṣáà má bínú, ẹ má bínú.
Tilé wọn ò ṣẹran rírọ̀. Èmi ni mò ń pẹ̀tù sí lọ́kàn. Tí tilé wa bá tún wèrè sílẹ̀ fún yín, ẹ ní dúró wò tán. Torí ọmọ yín ni mo dẹ̀ ṣe ń bẹ̀. Ni mo sọ fún kí kò jọ, kó má ṣe skill lẹ̀. Ẹ wọ́ọ̀nù wọn. Ẹ ní kó má dọ́dọ̀ ọmọ mi. Torí tí n bá sọ fún tilé wa, tí mo ní kó ṣó ara ẹ̀, ẹ máa sá kúrò nílé fún wa ni. Ẹ wọ́ọ̀nù wọn. Àgbáyé òṣì, gbogbo èrí. Àgbáyà.
Mo ti bẹ̀ yín, ẹ má bínú.
Ìwọ ọmọ burúkú yìí, ó tún ti bẹ̀rẹ̀. Ó ti gbé ìwò òṣì, ìwà jàgídíjàgan, ìwà àbàjẹ́ tó ń wù ní ibi tá à ń gbé tẹ́lẹ̀, ó tún ti gbé débi tá a wà yín sìn. Ó tún tó bá wù mí tí bá gbá etí ẹ.
Mami, ìrọ́jú mọ́ yín.
What's the meaning of all this?
Filẹ̀ filẹ̀, Pamílẹ́rìn ṣó fẹ́ pa mí ni, ṣó fẹ́ pa mí ni, bíbí mi ti lọ sókè, ṣó fẹ́ pa mí ni.
Bírin bá kọrin ikọ̀ àtẹ̀fún kan o. Ṣé pé o máa lọ́gàá? Ṣé pé o máa rèèyàn kan tí wàá bẹ̀rù? A mà dúpẹ́ o. Bírin bá kọrin nǹkan àtẹ̀fún kan.
Ah, ta ni yẹn? Ẹ lè má kọlẹ̀ kó tó wọlé. Ẹ ti já mi láyà náà. Ah.
Kí ló jẹ láyà?
Ìwọ burúkú tó pé ọmọ burúkú yẹn ni.
Ọmọ burúkú wo?
Pamílẹ́kún àbí Pamí ní gbèrè lórúkọ ẹ̀ mọ nǹkan tó pè.
Pamílẹ́rìn. So èèyàn kan wà tó lè máa dẹ́rù bẹ́ẹ̀. Ṣé tó bá tẹ̀ máa wá lù ẹ̀, á wá lù ẹ̀ mọ́nu ilé ni? Ẹ́ So èèyàn kan wà tí wọn náà lè bẹ̀rù. Daddy ẹ̀ ń pè ẹ́.
Mo ń bọ̀.
Àní daddy ẹ̀ ń dúró díẹ̀. Níwọ náà. Ó ga.
Ṣé pé o máa lọ́gàá?
Inú mi tiẹ̀ dùn.
Ṣé pé o máa rẹ̀yàn kan?
Kò wá sírú àrà tí ò kún ọwọ́ ẹ̀. Ẹ máa wò lánàá lánàá, ó dẹ̀ lọ mú ATM mi, ó dẹ̀ gba owó, lọ withdraw ₦500, ₦500 nínú current account, ó bá lọ jẹ. You know, he is an environmental nuisance. Kò sí gbogbo àdúgbò ló ń disturb, kò sẹ́ni tí ò kí ń nà. Bóyá ń nà obìnrin ló ń nà ọkùnrin, bóyá ń nà kúkúrú ló ń nà gígùn, as little as he is. Ìtorí ẹ̀ la ṣe wá gbà irú ẹ̀ ní ta mọ̀ pé kò lè nà gẹ́gẹ́ bí private tutor ẹ̀. Torí a gbọ́ pé apart from pé ẹ jẹ́ ọ̀mọ̀wé, ẹ tún jẹ́ èèyàn kan tó máa ń jà tipátìkúùkù, ìyẹn martial art.
Oh yes. I learned martial art in Congo in the year 1999. That is why people call me Mr. Congo. Tí mo gbọ́ nípa tí ilé wa ọmọ yìí kan, wọ́n ló ya wèrè lọ́mọ. Èmi tẹ̀lé ń wò iná rẹ̀, mi ò gbàgbó rárá. Máa ń na ọmọ yín, ojú yẹ apá kànnàkànnà. Máa ń nà yẹ àsúfì àgànyìn. Máa ń nà bèbèdí yẹ ajá sọnù.
Ẹ calm down.
Ẹ wait, ẹ jọ̀ọ́, ẹ má débẹ̀, ẹ má débẹ̀, ẹ má débẹ̀.
Ká má débẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má débẹ̀.
Since physical education is part of the law, èmi ò bá suggest pé tẹ́ bá ti kọ́ Tiléwá ní math and English tán, kẹ́ tún bá mi kọ́ ní PE.
Ah ah, bíi báwo kó tún kọ ní bíi mọ́tà rẹ̀ yìí, ah, ó ṣàfẹ́ kó kúkú payé rẹ pátápátá, kó da gbogbo ilé ayé rú. Ah, a pé ká jẹ́ kúrú kó tán, ó tún gbọ́ ọwọ́ ẹ̀ sáwò.
Based on what Mr. Congo said earlier, wọ́n ní ẹni tó bá ń kọjá kò ń tọ́jà.
Oh yes. Martial artists don't fight. They only defend themselves. That is why tí mo ṣe wà disciplined gan. Ṣé wàá rí pẹ̀lú owó tẹ́ san fún mi? Máa discipline ilé ayé tí ilé wa bá jẹ́. Tí kò bá wá lọ wà disciplined lásán, máa nà ojú ya àyàn.
But wait, wait, wait. What is it with you and the mother? Ṣebí ọmọ ńlá pè yín fún tílé wa ní issue.
Eléyìí tí mo fẹ́ràn o, láláì ṣàánú yá mi, láláì ṣàánú bàbá mi, ojú mi náà lẹ́sẹ̀ bá mi lọ́mọ rìn.
Ìyá Kàfáyá.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ mà. Àbọ̀dá ta ó, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ̀yin la wá rí.
Sẹ́mi èmi ò dájọ́ mọ́ o. Tó bá jẹ́ pé talájọ dé ni. Ẹ wo, wọ́n ti sọ fún mi, àwọn èèyàn sọ fún mi dáadáa pé kí n wo àjọ, kí n wo àjọ. Èmi ẹ dájọ́ o, ó lè lèmi, èmi ó lè dájọ́ o.
Ìrí tẹ rí mi, mo gbé báàgì àjọ dání. Ẹ̀gbọ́n ìwà àwàdà kọ́ ni tèmi bọ̀dá ta ó. Ọmọ mi rèé, Kàfáyá, ṣèbẹ́yìn náà mo Kàfáyá ọmọ mi. Iléèwé náà ni mo kúkú rán o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló kàn ṣáà rẹ̀, ó kàn ṣáà funfun látòkè délẹ̀. Ẹ wò, ẹ wọwọ́, ẹ wò, ẹ wo gbogbo ojú ẹ̀ bó ṣe funfun mọ́ mi lọ́wọ́ nìyẹn o.
Ẹ ọwọ́ funfun, ara rẹ̀ funfun látòkè délẹ̀, ojú ń funfun, ẹ jẹ́ tán lára rẹ̀ nù.
Ẹ pẹ̀lẹ́ dókítà, ẹ tún ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣé tẹ́jọ́ ọmọ bá ṣọ́ọ̀tì mi ní mọ̀ bí tó yẹ kí n lọ, ẹ jẹ́ bí dókítà. Ṣé mi ní mọ̀ pé oògùn ẹ̀jẹ̀ ló ní dá lọ́mọ ti lóyún, Kàfáyá ti lóyún.
Ó ṣe kí ni?
Àbí?
Ẹ kú ojú lọ́nà ọmọ ń gbà yẹn. Àmọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́, báwo nìyẹn ṣe kàn wá ń bíbà yìí?
Àbí o.
Ó dẹ ìbádẹ́ẹ̀dá kẹ kọ́kọ́ fìyẹn bẹ̀rẹ̀ wo lẹ kó ojú lọ́nà ọmọ. Ànígbà tí mo tẹ ọmọ inú, tí mo ṣe gbogbo wàhálà, tí mo béèrè, tí gbogbo èèyàn bá mi bẹ̀, ilé yín náà ló náwó sí.
Kí ni? Kí ni?
Ìwọ ọmọkùnrin yìí.
Àbí nǹkan sí ọ ni?
Ládùúrú bí mo ṣe fi kékeré mi bá ẹ jìyà. Ládùúrú gbogbo tó jú mi ti rí pé mo ń fẹ́.
Kí ni?
Ọkùnrin ò máa lọ́rùn o. Ó fi mí lẹ́bi ó lọ fọmọlọ́mọ lóyún. Ààyè mi ti bàjẹ́.
Ọkọ ayé rẹ ò tí bàjẹ́, ní sùúrù. Ayé rẹ ò tí bàjẹ́. Bíbélì níwádìí ohun gbogbo dájú, kó sì di etí sòtọ́ mu. Ẹ dákun, ẹjọ́ tó lọ, kí ló dé tẹ́ fẹ́ mọ́ kó ọ̀rọ̀ bọ̀ mí lọ?
Ó sì sáré sáré jọ́pù sí conclusion.
Wọ́n ló ti fúnyàn lóyún, àbójú ọmọ kọ́ ló funfun yìí ni.
Wọ́n náwó sí bí ó ní wọ́n náwó sí ilé ọ̀dọ̀ wa, wọ́n náwó sí ilé ọ̀dọ̀ wa. Sáwọn nìkan la apartment bí ni sẹ́kọ̀ sáwọn ọ̀dọ̀ mi bẹ̀ ni sẹ́kọ̀ sí bá sẹ́lọ̀ kankan ló lé.
Bọ̀dá ta o, mo rí mo pọ́n yín lé gan-an, ìrí tẹ́rí mi, mo jà láàárẹ̀. Mo ní ilé yín lọmọ yọ lọmọ náwó sí ẹ̀ sọ mi pé ṣé bí gangan ni ìgbà tí ì ṣe pé ẹ má bínú.
Ó dáa náà, kò ọ̀rọ̀ ò tí ì dojúrú. Ẹni sùúrù Fèmí náà ṣe bí ọmọ tẹ́ ló lóyún rè.
Àwọn ọmọ mi ní Kàfáyá.
Kàfáyá rè, Kàfáyá, wojú mi dáadáa. Look me, look me well well, you see me rí. Sẹ́rí sáwà nìkan là ń gbé bí ni, ṣé àwọn neighbors yòókù ò sí ni?
O ò rí wọn rí. Má yà mí wèrè. Ta ni? Ẹ ṣe mo níbí náà ni, má sọ mí di wèrè torí Ọlọ́run. Mo níbí náà ni.
Do I knock your door?
Ẹ jọ torí Ọlọ́run, kò dáa tà, ẹ má kò mí lọ, ẹ má kò láyà jẹ.
Ta ni kò láyà?
Ẹ má kò láyà jẹ, jẹ́ kọ́mọ yìí sọ̀rọ̀, kò sí kankan. Sọ̀rọ̀ wọ́n sórí wọn rí.
Ṣé èmi àti ẹ ríra yìí?
Mi rí wọn rí, kò sí àwọn.
Ẹ bọ́ lọ sí ma ṣe mo foyún ràn yàn sí ni? Àbí rubbish wo? Ṣé mo foyún ràn yàn sí ni? Do I knock your door?
Àwọn kan ló fún mi lóyún. Ọmọ ọkùnrin.
Ọmọ wọn wo? Ebi ò tí ì bímọ wo, ọmọ wọn wo?
Ọlọ́run ò tí ṣàánú wa àti ní ọmọ.
Àwọn orí ọmọ ti fọmọ wáyé báyìí.
Orí ọmọ olórí ibú wo ní pọmọ wáyé? Ọmọ wèrè wo ní pọmọ wáyé? Ẹ má lọ forí ọmọ wèrè pé ọmọ wèrè kan wá.
Olóríire lọmọ tèmi òbí. Ọmọ ọmọ mi olóríire ni.
Torí wa ò tí ì bímọ, ọmọ wo?
T-boy.
T boy.
Orúkọ tó pè náà nìyẹn.
T boy tani ṣe mo gbọ́ T boy tí má gbọ́ ó dàbí C boy lọ fẹ́ wí. C boy ibi C boy tí má bá ń ṣe bí ẹ̀ mọ̀ ní tíátà, C boy ní ọ̀jẹ̀.
Obìnrin nìyẹn, obìnrin yẹn, ta ni tí boy?
Sọ̀rọ̀, ṣé orúkọ tó pè fún mi? Tiléwá, Tiléwá ló pè fún mi. Tiléwá ọmọ yín.
Tiléwá.
Ẹ Tiléwá yẹn náà ni. Tiléwá ni.
Olóńpẹ̀ ní T boy. Olóń funky fight sí T boy.
Bí mo ṣe máa ń pè é nìyẹn.
Ẹ tún máa ń fi ìyọ́ pera yín. Ó dọ̀ lójú pé Tiléwá ló lóyún.
Dá mi lójú.
Ọ̀run rí o. Ikú gbàgbé bí ẹni tí ò dáró rí. Ikú pàlùkò bí ẹni tí ò kó sùn rí o. Ikú pa lékelèké bí ẹni tí ò kẹ́fún rí láyé. Ikú pa ọ̀sọ́dù ọkọ̀ aṣẹ́wó, ọkọ̀ aṣẹ́wó. Bá a dẹ̀lẹ̀ fún ọkọ̀ aṣẹ́wó. Ẹ ṣe fẹ́ gbọ́.
Bọ̀dá tàwọn ẹ̀ka wàdá lẹ̀. Èwo ni ti rárá? Àní ẹ bá mi pe Tiléwá kó kẹjẹ ká mọ̀.
Tiléwá ti kú o.
Ah, mọ́mí.
Mo sọrí ìwà rẹ̀ dandan tí ń wù sọ̀rọ̀ mi yé yíya Kàfáyá, ìwà òsì, ìwà orí ibú tí ń wù tó jẹ́ pé ń da gbogbo lérú, da ọ̀nà rú, da gbogbo ẹ̀rú ilé mi ṣe gan láwọn mú báyìí. Mo mú lè kó pé kí n lọ mú fáwọn òbí rẹ̀. Ibi tó ti fẹ́ kírọ̀sì, wọ́n kàn jáwọ́ ọmọ mi lọ́wọ́ ní express lexpress. Àṣẹ mọ́tò mẹ́ta, ìkan bọ̀ báyìí, ìkan bọ̀ báyìí, ìkan bọ̀ báyìí. Wọ́n kàn kó sí ẹnu kan ní àfi gbà á tọ́gbà tí ní wá báyìí, wọ́n gbà sẹ́nu kejì ni, ìkejì náà tó kò bó gbà á. Ẹ̀kẹta ẹ̀ṣẹ̀ wá gorí rẹ̀ láàrin èmi àti yín. Mọ́tò PCC tilé wa pápátá àṣà sínú polybag ni. Wọ́n já tilé wa kùtùkùtù ni. Sẹ́rí ẹ mọ̀ wá etí ìdákú. Sẹ́rí a lè sọ tó bá kóṣù 9 tó bá bímọ, ẹ lè sọ ọmọ ní ẹ tó lè gẹ̀ẹ́tì tí bọ̀ ẹ̀mí bẹ, ẹ lè sọ ní Babátúndé sóyè yìí.
Ọlọ́run bá wa foríjì òkú ọ̀run. Àwọn bàbá àtìyá kílẹ̀ ló ń jẹ́ ti ta.
Sẹ́rí bí tilé wa ṣe kú. Mo tún wá ṣètò Ọlọ́run lára ẹ̀ pé à kọ́mọ́dà bíi pé bóyá wọn ò ní ní ojú olórí fún tilé wa. Mo gbé dọ́dọ̀ àwọn pẹ́rẹ́ǹtì.
Ìyẹn náà ni mo fẹ́ sọ.
Nígbà tí mo gbé dọ́dọ̀ àwọn pẹ́rẹ́ǹtì, nígbà tí àṣé wọ́n ti announce inú rédíò pé ikú ti pa tilé wa, àwọn obìnrin náà ti jẹ poison. Àwọn méjèèjì wọ́n kúlẹ̀ the same hour, same minute, same seconds. So ẹ gbàgbé rẹ, ẹ mọ tẹ gbà àbúrò tẹ bá ẹ wo ẹ lọ rẹ́jísítà ẹ.
Ikú dìran ní gbogbo ilé wọn ṣá.
Ló dìran.
Ṣùgbọ́n wá sì léyàn kan.
Ọmọ òkú ọ̀run ìjọba ni wọ́n tọ́jú wọn.
叮当叮当了，扫叮当叮不着上头，叮当上叮当啊到我到的，叮当到呀。
Aka obe ológun make ológun jurigia ya.
呀呀呀呀呀呀！
Tiro tua ya.
呀呀呀呀呀呀呀呀！
Ya.
走了走了。
Asobi moto maki moto jurigia jo.
Tua! Go!
Yá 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 yá.
Ah! Rotua!
Ìró tí wàá kọ ìró kan mi. Ó ti rẹ̀ mí o.
Hey, kí ló dé tó stop? Continue!
Oya ẹ̀rẹ́ ọmọ yẹn látà ó ti rẹ̀ mí ẹ lò wá lò wá ẹ wọ́n ti rẹ̀ mí. Ah. Nílé mo ti wá tọ́wọ́ rẹ̀ báyìí. Ọgbọ́n ẹ̀jẹ̀ tó lọ ọjọ́ òkú la máa jà. Ọjọ́ òkú la máa jà lò wá lò wá. Bàlọ́ júlí kí ni ẹ̀kọ́ sọ látàárọ̀. Ó ti rẹ̀ mí o.
Now listen up. Martial art is not just about ìjà. It's about discipline.
Sà,
I mean, patience and discipline is what Kung Fu is all about.
sà, sà, èmi ò wá kọ́ martial art.
Okay?
Ìjà mo wá kọ́.
Àti pé ní sùúrù náà, ta ló fẹ́ bá jà? Ṣé o fẹ́ kọjá mi láti fi bá mi jà ni?
Jẹ́bi sálẹ̀ yín tó bá yẹ pé ìjẹ́ ń fẹ́ báyà ṣé mo lè yẹ sí àwọn olórí yín. Ó nígẹ̀ kan láì jẹ́ kó wá sẹ́kù lè wa. Tẹ bá rí ẹ̀ṣẹ́ kan péré ó lọ fẹ́ gẹ̀ náà kọ̀ọ̀kan fún. Kújà mo lè fún yẹn wà láìláì mo balẹ̀ sí ìdèwé ni. Gbogbo ẹni báyìí ló wọ̀ yẹn. Ẹ lè máa gbé lè wá wá tí ní ìdáwọ́ àwọn ní ìdèwé gbogbo èdè tí mo gbọ́. Ẹ bẹ tí máa ẹ wọ ẹ ṣe lọ fún èmi ò ṣe mọ́ o, èmi ò ṣe mọ́ ha.
Shut up! Hey, gbọ́ mi. Martial art is not just about fighting or lynching someone. It's about self-defense. Hmm? Tó bá jẹ́ kó ti kọ́ ni self-defense yẹn, wàá lè mọ̀ pé máa face ẹ̀.
Yé yé
Come on, let's go! Tìrọ̀ túwà!
mo ti bá ti lè tán.
Tó bá bí ẹni gbàgbẹ́. Tìrọ̀ túwà!
Ẹgbẹ́ mi dẹ̀ like àwọn Yorùbá channel yìí. Irú ọmọdé báyìí, á kọ́ èdè Yorùbá, á kọ́ àṣà Yorùbá, á tún kọ́ a lot of things. Ó make sense, ó ní storyline. Kò dàbí àwọn Kiss Me I Love You tẹ máa ń wò yẹn. Ká láwọn yẹn nísìn, àti máa ní kó bojú àbí kó dìde. This is good.
Ẹ káàárọ̀, ẹlẹ́wọ̀n yín lé o. Ẹlẹ́wọ̀n gan yín lé o.
Ẹ máa gbé tó máa ń like lójú yẹn. Ṣé wàá lọ rà?
Mo ò jẹ́ lẹ́nu.
Kí ló dé?
That's strange. Bóyá like ẹ̀wà tó bí gbọ́ rí, kó lóun ò jẹ ẹ̀wà gan-an. Ẹ̀wà gan-an máa ní.
Àbò wọn diet.
Mo diet, ó jẹ́ diet. Ok, kò burú tí ìwọ bá ní jẹ lénìí. Lórí dòdò tó dín yẹn, ẹ̀wà àgànyìn máa lọ pẹ̀lú ẹ̀. Wá bí mi ra ẹ̀wà àgànyìn, èmi máa jẹ.
Ẹjọ́ wáyé kí n bọ̀tà.
Kí ló dé?
Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n mi jẹ́ jù yín lọ bọ́ mo lè bọ́tà. Ọmọ burúkú tó máa ń nà mí, ó ti wá tẹ, ó ti jókòó, ó jókòó síbẹ̀ látàárọ̀, ó kọ́ wọ ìyá lóhùn. Tí bá bọ́tà ó máa lù mí.
Tiléwá. Níwọ náà. So, ó ti rí bó ṣe máa ń rí lára àwọn tó ń threaten. Gbogbo àwọn tó ń bully up and down. Ó ti rí bó ṣe máa ń rí lára wọn. Bó ṣe máa ń rí nìyẹn. Wọ́n á máa sá kiri. Tiléwá, orúkọ tí wọ́n ń pè mí ní àdúgbò tó bá gbọ́. Ha! Bíbí, àwọn èèyàn máa pè mí ní ìyá Tiléwá ọmọ kàtà.
Wọ́n á pè mí bàbá Gúntú Bìlìsì.
Ṣórúkọ rere lọmọ kàtà ni? Ẹni tó burú, ẹni tí ìwẹ̀ ò dáa, òun náà ń pè bẹ́ẹ̀. Ọmọ tèmi, wọ́n wá ń pè lọ́mọ kàtà. Wo ìwà burúkú, ó dàbí ẹni pé wọ́n kó iná báyìí, wọ́n fi ń jó àwọn èèyàn lára ni. Àwọn tó hùwà burúkú sí yẹn, wọn ò ní roore sí ẹ láíláí. Tó bá sùn, tó lálàá, ibi náà máa rò sí ẹ. Wọ́n jí, wọ́n máa ronú ibi sí ẹ ni. Wọ́n ń jẹun lọ́sàn-án gangan, wọ́n máa robi sí ẹ ni. Ṣó wá dáa káwọn èèyàn máa robi sí ẹ? Ó ní láti yí padà. Don't bully people again. Má threaten àwọn èèyàn up and down. Ọkọ mi.
Ẹ wo, mo promise pé gbogbo àwọn tí mo ti bá fa wàhálà, màá lọ bẹ̀ wọ́n. Mo dẹ̀ ní find trouble wọn mọ́. Mo dẹ̀ ní báyọ̀ jà kiri àdúgbò, mo ò ní ṣe jàgídíjàgan mọ́. Ẹ jọ̀ọ́ má jẹ́ kí n bọ́ta.
Hey, for real?
Ṣé torí ohun tí bẹ́ẹ̀ ṣe náà ló change wa?
Kọrin nǹkan àtẹ̀fún kan. Mìíràn bá kọrin nǹkan àtẹ̀fún kan o.
Májí, májí.
Ṣé pé o tiẹ̀ lè
Inú mi á dùn.
Daddy, ìbá ìfẹ́ jẹ́ wá.
Yes. Ẹ fẹ́ jẹ́ wá.
Ṣé ẹni bá mi ra tèmi náà bọ́ ta?
Ah ah.
Tó tó yẹn.
Mìíràn bá kọrin nǹkan àtẹ̀fún kan. Mìíràn bá kọrin nǹkan àtẹ̀fún kan o. Ṣé pé o tiẹ̀ lè lọ́gàá mìíràn yóò? Ṣòro ayé ẹ ló ń di. Double wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble.
Mo ti kú, mo ti kú yẹn tó lè máa lọ.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́hùn. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà.
Mo ti kí wo maybe kúkú má kí mi o.
Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni.
Please, you have Bible.
Rárá.
Gbàtọ́wọ́ mi. Ìjọba mi sí Colossians chapter 3 verse 8.
It says, put off all such things as anger, rage and malice.
Jẹ́ túmọ̀ ẹ̀fọn Yorùbá. Ó sọ pé kí á gbé gbogbo ọ̀rọ̀ ìbínú, ọ̀rọ̀ òdì àti ọ̀rọ̀ àná mẹ́ka gbé jì sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyẹn fún ẹni tó bá fẹ́ wọ ìjọba ọ̀run. Ìjọba tó bá mi sí James chapter ó lè jọ padà sẹ́yìn náà. James chapter 4 verse 1.
Wò ó, èmi ò ráyè gbogbo ọ̀rọ̀ bọ̀rẹ̀bẹ̀ tó ń ṣe yìí o. Yọ ẹ̀ṣẹ́ sí mi kémi náà yọ̀ pa sí ẹ.
Ah, no, no, no. Jẹ́ túmọ̀ ẹ̀ fún ẹ. Ó sọ wípé kí ni wọ́n fa ìjà láàárín àwọn ọmọ ènìyàn.
Ṣó ti di pásítọ̀ ni?
Ara ọmọ kan gba Jésù gbọ́ ni, mo gba Jésù sílé ayé mi ni.
Ṣó ti gbà fọ́gàá ẹ̀? I no be your mate o.
Bíbélì sọ wípé ẹ fi ti Késárì fún Késárì, kẹ́lẹ̀ fi ti Olúwa fún Olúwa. Mo ti gbà fọ́gá mi.
In that case, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, bí orin eléré.
Bákọrin nǹkan àtẹ̀fún kan.
Ah, ẹ ṣé mo.
Mìíràn bá kọrin nǹkan
Yeah!
Wọ́n bọ̀.
àtẹ̀fún kan o.
Aṣé ò tiẹ̀ lé.
Mi ò lè o wo.
Ṣé pé o tiẹ̀ lè lọ́gàá mìíràn
Kọ́lá àgbáyé kò lé àwọn làwọn lé.
That's right.
ṣòro ayé ẹ ló ń dé.
But kì í ṣe pé èmi náà stubborn.
Yá máa ràn máa ràn.
Torí ilé tí a ti ń bọ̀ gan ká tó kó wá síbí báyìí, èmi náà stubborn gan.
Ó ti dọ́kọ̀ délé dání mọ́.
Ó dẹ̀ fa wàhálà nínú ilé ayé àwọn òbí mi.
Ó ti róhun tó ju tiẹ̀ lọ.
Nítorí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ṣe ní pé ká ní change of environment, bóyá character mi máa change.
Ṣé pé o máa rẹ̀yàn kan
Ìwọ náà tún wá gbé wàhálà tiẹ̀ wá, mo wá ní kí n show ẹ.
Má bínú. Mo rí pálí PS4 lọ́dọ̀ yín, àwa ní PS5 bọ̀. Mẹ́mi sùn lé wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀. So ṣé ká lọ play PS5 náà?
Mi ì lè bá ẹ play torí màá ná ẹ ìyẹn sure.
Ah, oh, ma play.
Bóyá já lọ play ẹ̀ kárí ẹni tó wà á máa ṣe.
Oh, ma play.
Ṣé àgbà máa.
Oh, ma play.
Ẹni pa àwọn boys yẹn attack yín, wọ́n dẹ̀ nà yín pa. Bẹ́ẹ̀ni. Ṣé kó mọ̀ fún mi ha?
So ǹgbà tó máa nà yín pa yẹn, ojú girlfriend yín gangan náà ṣe nà yín pa.
Bẹ́ẹ̀ni.
Ọba màmá, ọba màmá, rárá sọ máa ń string. Okay now, lẹ fi wá tọ̀ èmi Mr. Congo wá láti wá kọjá kẹ́ lè revenge àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣèyí mọ̀ kéńjẹ ní. Ẹ fi ilẹ̀ àbí? Speed. Everything in life, you have to be very swift. O gbọ́dọ̀ show àwọn enemies pé bóyá fẹ́ gbọ́wọ́ lélẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á ti prepare lẹ́dẹ̀ẹ́. You know? So tó bá wá lójijì pé you know? Something like that. Ẹ mọ̀, tí bá fẹ́ kọ́kọ́ gbá yín tí mo ti wá kọ́kọ́ lọ ṣe báyìí kankan, you know? Kó tó di pé lọ mú go wọn fọ́ go, ó ti pa wọ́n dànù. Yeah? Kò ń ṣe martial arts nìkan, gbogbo nǹkan life yìí tó bá fẹ́ ṣe, o gbọ́dọ̀ fi hàn. Tó bá ti lọ fi hàn tó yẹn ń gbọ́wọ́ nǹkan kan, kò ní níyì mọ́, kò ní jọjú. Ṣé you understand? Something like ghost mode kinda.
Wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni. Ó jọ bí eré kì í ṣàwádà, gbogbo ibi tó ń dé wọ́n máa kọjọ́ gbọ́n o. Wọ́n dẹ̀ páńpẹ́, wọ́n fẹ́ mẹ́ja, wọ́n ṣùṣù ká wọ́n fẹ́ gbé àpáta, ẹ máa máa fàkókò yín ṣòfò, ọ̀rọ̀ ìjú bẹ́ẹ̀ lọ. Ah, ó gbọ́n nínú ó gbọ́n níta, ẹni ò mọ̀ bá ní fọ́n bá ṣeré, lọ́mú wàhálà rẹ o.